Yá, wọn ti ní kangokango báyìí lòun agogo, dùgbẹ̀dùgbẹ̀ lòun akèrègbè. Ṣé ẹ rí bíi tí kìnìún bá ti bú tí gbó ti ju àmì tìtìtì ní ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Ọ̀yá, já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ better kó yé wọn tán. Ẹ ti mọ̀ pé àjà ń já tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín better. Kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yé yín tán ni bó wọ́n ṣe ń forí gbé fàyà sọ́kàtì gbàgbà sínú àwọn. Ẹjẹ́ ṣàlàyé rẹ̀ kúnnákúnná, kájọ wo bọ́ ṣe gẹ́ra wọn bí ẹni gẹ́ra o. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègé kọ́dà bẹ́ẹ̀ bá ju lẹ́gọ̀fà jù bẹ́ẹ̀ lọ, ẹrúgbó ẹ̀yọ̀kan nìyẹn o. Mọ̀tẹ́ dátà gbogbo bọ́dì fánálì. Ẹjẹ́ tó fètò kèlú ti ṣẹlẹ̀ pípé kásáré tún jára wa tán. Ẹjẹ́ wo bó ti lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ o nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú o. Ọjà pápápápápá kàtá ní pápápá lórí pápá, ká má bàa farapa o, nítorí àpá ti ń bẹ lórí pápá ni. Ọ̀yá, já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ better kó yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín better ni. Ọjà, gbọ́ mi dáadáa bó ti ń lọ ní kàní Fresh FM 106.9. Lórúkọ gbogbo lọ́gàlọ́gà nínú kàní Fresh FM 106.9, Adó Èkìtì nílé orin lápá abídè, lórúkọ Jídí Ògúnlúyè o, ọ̀gá àgbà nínú kàní Fresh FM 106.9 l'Adó Èkìtì nílé orin lójúde falẹ̀ gangan láwàyé, lórúkọ Bólúwàjí Fámi Lúgbà àti lórúkọ gbogbo ẹ̀yin tèmi tẹ́ ẹ ti gẹ̀gùn kábẹ̀ tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ mọ́gbọ́n. Ọ̀ya, kẹ́ ẹ túgbọ́, kẹ́ ẹ túgbà, ẹ túgbà, kẹ́ yiri ẹ̀ wò ní pápápápápá lórí ètò nìkan ní Fresh FM lórí pápálápá àbínìyẹn. Ọmọ táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn lórí ètò lórí pápá ni nìkan ní Fresh FM lẹ́yìn ọkọ̀ kejì. Ẹ jẹ́ sáré tán náà, ẹ jẹ́ wo bó ti lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ o nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú o. Nínú ìdíje ti volleyball, eré ìdíje ti volleyball lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni o. Lánàá, ìdíje ti volleyball league ti ilẹ̀ adúláwọ̀ gbéra tán dáadáa. Orílẹ̀-èdè Tunisia nígbàlejò rẹ̀, níbẹ̀ ló ti ń wáyé o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tọkùnrin ti volleyball tó pè ní men's volleyball championship yẹn, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣojú fórílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Customs Service, wọ́n ṣe dáadáa nìyẹn o. Nigeria Customs Service, wọ́n fi ìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù akẹgbẹ́ wọn tó wá láti orílẹ̀-èdè Kenya, Equity Bank ní ó náà pẹ̀lú yàtọ̀ tó 25, 25 o sí 21, 21 ni ó náà fi bá wọn wí ní kàbàkàbà lóyè àkọ́kọ́ nu. Oyè kejì tí wọ́n tún pàdé ara wọn, ó tún di 25 àkọ́kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ làwọn náà ní 12 lọ́dọ̀ tiwọn lẹ́lẹ́kejì. Ṣé ẹ̀ tó wá fẹ́ gbọ́ lóyè ẹ̀kẹta, ó ní kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó dédé wa Nàìjíríà, ó náà ti nà wọ́n ní 25 sí 19, 25-19, ọwọ́ ajá sí 3-0 tààrà tó ṣe eléyìí tó orílẹ̀-èdè Nàìjíríà tó fi rọ́wọ́ lọ́dọ̀ tiwọn. Nínú òpin kan náà ní lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ká ẹgbẹ́ agbábọ́ọ̀lù volleyball ti gìgì Gisagara látọ̀dẹ̀rẹ̀ Rwanda, ó náà jọ tò wọ́n sí o. Bákan náà ní Port Douala látọ̀dẹ̀rẹ̀ Cameroon, ó náà jọ tò wọ́n sí pẹ̀lú Equity Bank ní tó ń wá láti orílẹ̀-èdè Kenya lọ́dọ̀ tiwọn. Ṣé ẹ wá fẹ́ gbọ́, lọ́jọ́ Sátidé gangan, ó ní kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Gisagara, ó náà ti kọ́kọ́ láǹfààní láti fìyà jẹ kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Port Douala tó wá láti orílẹ̀-èdè Cameroon pẹ̀lú yà 3-1 ni o lọ́jọ́ Sátidé nìyẹn. Ẹ tún gbọ́ mi dáadáa, àjọ tó bójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré àti volleyball ní gbogbo àgbáyé o, àti àjọ tó bójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdíje àti volleyball ní gbogbo ilẹ̀ adúláwọ̀, wọ́n ṣàbẹ̀wò sórílẹ̀-èdè Nàìjíríà yìí mọ̀ ni. Wọ́n ní wọ́n bẹ orílẹ̀-èdè Nàìjíríà wò nínú àbẹ̀wò ọlọ́jọ́ 5 tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà àti àyẹ. Ààrẹ àjọ tó mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré àti volleyball lórílẹ̀-èdè Nàìjíríà, Ẹnjìníà Musa Nẹ́rọ̀dù ni ó ti sọ̀rọ̀ sí gbòòrò ayé pé wò ó, ìdí pàtàkì ibẹ̀ gángan rèé o tó fi jẹ́ pé àwọn àgbàlẹ́gbẹ́ yẹn, àjọ méjèèjì tó lóòrìn tó ga jùlọ ní gbogbo àgbáyé nílẹ̀ adúláwọ̀, tí wọ́n fi yabo orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣàbẹ̀wò sáwọn ohun èlò torílẹ̀-èdè Nàìjíríà tó fi ń gbá bọ́ọ̀lù ti volleyball gangan àtàwọn bùdó torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nínú eré ìdíje àti volleyball. Wọ́n ti ní ẹ wò ó, á jẹ́ pé yàlẹ́nu gangan lọ́jọ́ o fún gbogbo àgbáyé fúnpọ̀ tí wọ́n bá orílẹ̀-èdè Nàìjíríà lágbọ́dọ̀ tẹ eré ìdíje àti volleyball lásìkò tá a wà yìí nìyẹn o, tó fi jẹ́ pé Nàìjíríà padà sípò wọn gangan. Àjọ tó mójútó eré ìdíje àti volleyball ní gbogbo àgbáyé o, International Volleyball Federation àti Africa Volleyball Confederation, ó ní wọ́n ṣàbẹ̀wò ọlọ́jọ́ 5 sórílẹ̀-èdè Nàìjíríà. Ọjà fìyẹn lẹ̀ ní pápápápápá lórí pápálápá bíi mọ wàyí o ní ìkànnì Fresh FM 106.9, Adó Èkìtì nílé orí pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìsàn ni o, níbi tá a ti ń jára wa tán. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀, kẹ́ ẹ túgbà yíyàwó kẹ́ yiri ẹ̀wò ni o pẹ̀lú bó ti lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń jáde. Jẹ́ ń tún sáré tún já yín tán. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Sacramento Kings, wọ́n ti gba akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù basketball orílẹ̀-èdè wa Nàìjíríà, Mike Brown, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ní sáà tuntun náírà tí ń bọ̀ níwájú wọn nìyẹn. Mike Brown yẹn tọ́jà lá abẹ́síkáwé akọ́nimọ̀ọ́gbá o, ìyẹn olórí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden State Warriors nínú ìdíje ti basketball ní NBA lápálẹ̀ Amẹ́ríkà.
Ọ̀yá, ṣe ẹ̀fẹ́ gbọ́, ṣe ẹ̀fẹ́ mọ̀ gangan? Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti basketball orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, akọ́nimọ̀ọ́gbà bẹ̀ ni wọ́n ti gbà yìí o. Sacramento King, wọ́n ti tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbà wọn lẹ́yìn tí ìdíje ti NBA sáà 2021-2022 tó parí tán ní porongodo nìyẹn. Oṣù kọkànlá ní ọdún tó lọ, ó ní Sacramento King yìí ó ní fọ́jú ẹlẹ́ fàákọ́nimọ̀ọ́gbà wọn gangan ti gangan nìyẹn, Luke Watson. Ó dẹ́ni kọ́ mọ́ ọ lọ níbi tí wọ́n ti gbé Gentry, tí wọ́n ti gbé sípò akọ́nimọ̀ọ́gbà tí wọ́n mọ̀ nǹkan ò dáa, nǹkan ò rọ́gbọ́gbọ́, nǹkan ò dún ó, nǹkan ò rọ́gbọ́, nǹkan ò dáa tó lábẹ́ ìṣèjọba ti Gentry yìí tí wọ́n fi manage ẹ̀ parí sáà tí NBA eléyìí tọ́tọ́ nìyẹn. Akọ́nimọ̀ọ́gbà ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù ti Cleveland Cavaliers nígbà kan rí ni nínú díje ti NBA, Mike Brown, eléyìí tó gbé ẹ̀kọ́ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù ti Cleveland wọ ìpele ti final NBA lọ́dún 2017, lọ́dún 2007 nígbà náà, sorry, lọ́dún 2007 nígbà yẹn o. Látàrí pé Mike Brown kò láǹfààní láti ríṣẹ́ ṣe dáadáa ní sáà 2009 2010, òun náà ló jẹ́ pé wọ́n sack ẹ̀ nígbà yẹn tó tún fi gba kọ́nìmọ̀gbà mi. Ṣé ẹ wá fẹ́ gbọ́? Lábẹ́ ìṣèjọba ta kọ́nìmọ̀gbà mi, nǹkan ọ̀rọ̀ gbọ́n náà, ó dọdún 2014, ó náà fi pe Mike Brown padà wá ìpè kọ́ wá já kọ́nìmọ̀gbà wọn lọ́wọ́ bá a ṣe ń wí yìí o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Sacramento King, wọ́n ti gbà á akọ́nimọ̀gbẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù basketball torílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀yá, fìyẹn lẹ̀, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní pápápápápá lórí pápálápá bí mo wà ní kàn ní Fresh FM 106.9, Adó Èkìtì nílé orí ni, níbi tá a ti ń láǹfààní láti tó fúnra wa tán bó ti ń lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ o nínú ìròyìn eré ìdárayá ni. Ọ̀yá, gbọ́ mi dáadáa. Nínú ìdíje ti basketball, mo sì tún wà yìí kí n jẹ́ àyè tẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìdíje ti Magdeburg, ìpele ẹlẹ́ni 16 ní round of 16 lọ́jọ́ Sátidé yẹn, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Hot Cold Bellers, Nigeria Custom, Delta Force àti Kano Pillars onájọ́ láǹfààní ó láti ní ìjáwé olúborí tiwọn nínú ìkọlù tó wáyé lọ́jọ́ Sátidé lórí pápá àgbábọ́ọ̀lù tí MKO Abiola nílùú Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́jọ eléyìí tó kù ńlẹ̀ tí wọ́n ti ré kọjá tán nínú àwọn mẹ́rin yẹn, òun náà dámọ́ láǹfààní láti mọ lọ sí ìpele ti quarter final ní tiwọn nìyẹn. Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ mọ̀? Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Mohit àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti FCT Adrox láti ìlú Àbújá ni, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kwara Falcons, àwọn mẹ́rin míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó náà kù ńlẹ̀ nínú ìdíje ti 2022 Magdeburg Men's Basketball Championship ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà nípele round of 16 tó fi ń wọni tí ó wọ ìpele ti quarter final. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́jọ tí ó yẹn yọ̀tọ̀, mẹ́rin ti wà lẹ́ọ̀ tó ti jáwé olúborí tiwọn látọjọ́ Sátidé nìyẹn. Ọjà fìyẹn lẹ̀ jẹ́ ntúgbọ́ nínú ìdíje tí handball lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo já yín dáadáa lórí ìdíje tó ń wáyé o lFCT Àbújá nìyẹn. Handball tí ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn pẹ̀lú àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ máa gbá bọ́ọ̀lù tí handball nìyẹn o nínú ìdíje ti 2022 FCT under 12 under 15 Inter Area Council Handball Championship final ní lọ́jọ́ Sátidé. Mo já yín bó ti ń lọ gangan ní pápá àgbábọ́ọ̀lù ti handball tó wà ní Old Parade Ground, Gàkí, Àbújá gangan ni o. Àdúgbò ti Gbọ́ngbọ́láńdá ó lọ jáwé olúborí o ìpele tó under 15 tàwọn ọkùnrin tó gbé ferele, nígbà tí àdúgbò Kújẹ tó gba ife ẹ̀yẹ tó under 15 tóbìnrin lọ́dọ̀ tiwọn. Amak ló gba ife ẹ̀yẹ tí under 12 obìnrin, Amak náà ló tún gba ife ẹ̀yẹ tí under 12 ọkùnrin. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ tàn wọ́n náà ṣe dáadáa. Bó ti ń lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń jáde, tá a dẹ̀ ń jára wa dáadáa, tá a ń jára wa lẹ́yọ̀ kọ̀ọ̀kẹ́ èjèèjì ni. Ọjà kí n tó kù níbẹ̀, jẹ́ sáré tó fún yín tó bó ti ń lọ rèé. Ṣé ń gbọ́ mi dáadáa ní ìkànnì Fresh FM 106.9? Já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń jàtọ́ tí ẹ rí yẹn, ó máa díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyé tì náà, a gbọ́dọ̀ jáyé bẹ́tà ni. Ẹ tún gbọ́ mi dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, mo sì tún wà gangan nìyẹn nínú ìdíje ti table tennis, bọ́ọ̀lù ẹlẹ́yin afẹ́fẹ́ gbígbá sílẹ̀ ní látòrí tábìlì nìyẹn o. Ààrẹ àjọ tó mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdíje àti basketball lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ gùn kejì nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni Ugoche Mark ní ó ti gbóríyìn fáwọn tó jẹ́ abẹnugan lẹ́tọ̀ eré ìdíje àti ASO Table Tennis Championship tí ń lọ lọ́wọ́ ní pápá àṣẹrẹ tí MKO Abiola nílùú Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ààrẹ àjọ eléré ìdíje àti basketball lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni Ugoche Mark yìí, ó ti rọ̀ wọ́n àwọn iléeṣẹ́ aládàáni tọ́jà wípé wọ́n so onígbọ̀wọ́ fún ìdíje tẹ̀ríjà àti table tennis ọlọ́yìí. Ó ní ó ṣe dáadáa. Ó ti wá rọ gbogbo àwọn iléeṣẹ́ aládàáni yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣùgbọ́n eré ìdárayá o lórílẹ̀‐èdè Nàìjíríà kan mọ́ dájọba nìkan. Ó ní ẹgbọ́ ọdún lójú tàdá ìpè ìdíje ti ASO Table Tennis Championship yìí ó pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn iléeṣẹ́ aládàáni tí wọ́n ṣùgbọ́n wọn, ó ní yóò dùn gbọ́gbọ́ sì kan sí o, tó fi jẹ́ pé yóò fògo orílẹ̀-èdè Nàìjíríà hàn. Ó ti wá kàn sí wọn o ìpè ẹ má gbàgbé o láti ṣèrànlọ́ láti kọ́ àwọn náà lọ́wọ́ nínú eré ìdíje àti basketball nìyẹn, nítorí pé n tóun rí o nínú eré ìdíje àti table tennis yìí, bọ́ọ̀lù ẹlẹ́yin àfigbá sí rẹ lórí tábìlì yẹn, ó ló dùn mọ́hùn mọ̀nàmọ́ná ni. Ọ̀rọ̀ bá láti tàn fílẹ̀ pàápàá nítorí àkókò, gbọ́ mi bó ti ń lọ ni o. Jẹ́ ń sáré fún yín lẹ́lẹ́yẹ nínú ìdíje ti tennis ni o. Ìjàjàkú akátá kan ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé nínú ìdíje ti Madrid Open lórílẹ̀‐èdè Spain yẹn mò ń já yín bó ti ń lọ níbi tí ọmọ orílẹ̀-èdè Spain méjì tí wọ́n ti pàdé ara wọn ṣoṣo méjì ni Carlos Alcaraz àti Rafa Nadal wọ́n jọ pàdé ara wọn. Ọmọ ọdún 19 Carlos Alcaraz yẹn ó fi yàjà wọn bọ̀dá rẹ̀ nínú ìdíje ti Madrid Open yẹn. Rafa Nadal lọ́tẹ́wọ́ gbẹgbẹ lọ́dọ̀ rẹ̀, ọ̀nà bí ẹni lùyàn ní bí ẹni fẹ́ kú, gẹ́gẹ́ bó ṣe na Novak Djokovic, number one gbogbo àwọn ọmọkùnrin agbábọ́ọ̀lù tẹ́nìsì ní gbogbo àgbáyé, lọ́nà kúrò níbẹ̀ nípele tí semi final tó fi wọ final lọ́dọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ náà lórí Rafa Nadal, ọ̀nà kúrò ní final láti mọ̀jọ́ gbàfẹ́ mọ́ ní final lánàá. Ọmọ yìí fara rẹ̀ hàn fàyè gbọ́ o, nítorí pé fọmọ kékeré ara ó fi nàgbàlábì wá ba àgbàlagbà lọ́ba gbàfẹ́, ọba gbàfẹ́ parí gbogbo ẹ̀ ní Madrid Open lánàá nìyẹn. Carlos Alcaraz ó fi yàjẹ́ Alexander Zverev ní ọmọ orílẹ̀-èdè Germany ni eléyìí tó bá pàdé ní final, ó bá pàdé ní final láti òyì ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti láǹfààní láti pàdé ara wọn rí o. Tí Alexander Zverev yẹn tó ti ń fẹ́ gbá sí i lọ́mọ rẹ ọmọ yìí lára dáadáa, ọmọ yìí bínú gbẹ̀san rẹ̀ tán lánàá, ìyẹn nínú àṣekágbá ti Madrid Open ni o. Carlos Alcaraz báyìí o, ó jáwé olúborí ìdíje ti Master 10 1000 Madrid Open, ife ẹ̀yẹ ti Master 1000 ẹlẹ́ẹ̀kejì rẹ̀ dé tí ó gbà lójú ọdún 2022 gangan nìyẹn o. Lẹ́yìn ìgbà tó ti gba ife ẹ̀yẹ ti Miami Open lóṣù tó ré kọjá yẹn, ó ti di ife ẹ̀yẹ lẹ́ẹ̀kẹrin rẹ̀ tí ọmọ tẹ́wọ́ gbà lọ́dún 2022 yìí nìkan nìyẹn. Ipò kẹfà ńlọmọ yìí ń lọ ní gbogbo àgbáyé báyẹn lágbọ́dọ̀ àwọn ọmọkùnrin agbábọ́ọ̀lù tẹ́nìsì tí ń bẹ ní gbogbo àgbáyé nu. Ọ̀rọ̀ balẹ̀ àdìtọ̀ fún wọn bẹ́tà ọ̀yẹ́ bó ti lọ bó ti ṣẹlẹ̀ rèé kí díje ti French Open Roland Garros kò tó láǹfààní àti bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n bá fi gbé ìwé àwọn ìgbéga olóṣooṣù wọn jáde ta, ọmọ yìí ó ti bọ́ sípò kẹfà àwọn ọmọ agbábọ́ọ̀lù tẹ́nìsì ọmọkùnrin ni. Ọ̀rọ̀ balẹ̀ àdìtọ̀ fún wọn bẹ́tà ọ̀yẹ́ jẹ́ fún yín ká ẹ gbọ́. A kú oríire nílẹ̀ adúláwọ̀ ni, gbogbo ilẹ̀ adúláwọ̀ ló yẹ kó ṣàjọyọ̀ eléyè. Ọmọ agbábọ́ọ̀lù tẹ́nìsì ọmọbìnrin ni tọ́jú ọmọ orílẹ̀-èdè Tunisia, Ons Jabeur, ọmọ ọdún 27, 27 years ni. Ó ti ń bọ́ báyìí, ó ti ń bọ́ kúrò nípele kẹwàá tí wọ́n tò sí lágbọ́ndà àwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù tẹ́nìsì ní gbogbo àgbáyé pẹ̀lú bó ṣe jáwé olúborí o. Ọgbà ife ẹ̀yẹ ti WTA 1000 event rẹ̀ Madrid Open ní lórílẹ̀-èdè Spain, ó tẹ́wọ́ gbà ó. Ons Jabeur ó fi ìyà 7-5, 0-6, 6-2 ni ó ló fi jẹmọ́lẹ̀ Amẹ́ríkà tí wọ́n gbé kojú rẹ̀ ní final. Jessica Pegula ó ló fẹ́ gba sí dáadáa. Ife ẹ̀yẹ lẹ́ẹ̀kejì Ons Jabeur lélẹ́yìí tí ọmọ rí gbà yìí o nínú gbogbo kárí ayé rẹ̀ báyìí tó ti gbá bọ́ọ̀lù tẹ́nìsì lẹ́yìn ìgbà tó gba ti Miami Open tán lọ́dún tó ré kọjá. Pàtàkì tán bẹ̀ gẹ́gẹ́ bí eléyìí o, ọjọ́ ọmọ orílẹ̀-èdè Tunisia, ọmọlẹ̀ Aráàbù láti ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ nìyẹn tọ́jú ọmọbìnrin àti ọmọkùnrin tí àkọ́kọ́ dúró nípò kẹwàá ọmọ agbábọ́ọ̀lù tẹ́nìsì ní gbogbo àgbáyé nìyẹn o. Níbi nǹkan ṣe wáyé nínú ìwé àtẹ ìgbéga tí wọ́n ń wò níwájú wọn tí ó jáde tàbáyé, àfàìmọ̀kọ́mọ̀ yìí má kúrò ní nọ́mbà 10, yóò wá bọ́ sípò keje ní rabaji gan nìyẹn. Ọ̀rọ̀ balẹ̀ àdìtọ̀ bó ṣe ń wáyé nìyẹn o. Ẹ̀yin ti Formula One, awakọ̀ eléré gẹ́lẹ́ lójú pópó jẹ́ ń sáré tún jẹ́ àyín tán nínú ìdíje ti Formula One Miami GP. Ọmọ awakọ̀ fún iléeṣẹ́ ọkọ̀ ti Red Bull yẹn, Max Verstappen, ó tún gbégbó orókè o nínú eré tó wáyé ní Miami Open lánàá. Max Verstappen yẹn ó gbéra ńlẹ̀ bàjẹ́ síkálì ni o. Ọlọ́jà Charles Leclerc, ọmọ wakọ̀ ti Ferrari, lọ́jà kúrò nípò kíní, lọ́ba gbapò mọ́ ọ lọ́wọ́ nìyẹn. Ipò kejì ló fọmọ sí. Ọmọ awakọ̀ ti Mercedes ẹlẹ́ẹ̀kejì yẹn, George Russell, ó gbéra àmọ́ kò bá a tán ni o. Ọjọ́ ọmọ awakọ̀ rẹ̀ kejì sílẹ̀, seven time champion ìyẹn Lewis Hamilton lọ́jà kú o. Ọjà kúrò nípò kẹfà, ó fi sípò keje nìyẹn. Ọjà kúrò nípò karùn-ún, ó fi sípò kẹfà. Ọkọ̀ Mercedes ló ṣe pò karùn-ún, ọkọ̀ Mercedes ló ṣe pò kẹfà. Fúngbà àkọ́kọ́ lélẹ́yìí kí n já yín tán o. Ó ní Lewis Hamilton ní sáà yìí yẹn 2022 tí àkọ́kọ́ parí sókè téńté nìyẹn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí ipò 12, ipò 13 òní ń parí eré sí nínú àwọn eré tó ti wáyé sẹ́yìn nìyẹn nínú ìdíje ti Formula One. Ọ̀rọ̀ balẹ̀ àdìtọ̀ fílẹ̀ ọ̀yẹ́ pápápápápá lórí pápá mọ́ wàyí o nínú kẹ́ni Fresh FM 106.9, Adó Èkìtì nílé oríire, níbi tá a ti ń láǹfààní láti jára wa tán. Ọ̀yá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán o. Ẹ ti mọ̀ pé ajá ń jà tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín bẹ́tà kádà tó ṣàlàyé rẹ̀ kó tún yẹ yín tán ni. Bó wọn ṣe forí gbẹ̀fà sọ́kàdé gbàgbà sínú ọ̀wọ̀n, ẹjẹ́ ṣàlàyé rẹ̀ kúnnákúnná fúnra wa, kájọ wo bó ṣe gíra wọn bí ẹni gélá o. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègè kọ́dà bí bá ju lẹ́gọ̀fà jù bẹ́ẹ̀ lọ, ẹrúgbó àyọ̀kan nìyẹn o. Mọ̀tẹ́dẹ́ta gbogbo bọ́dì fáínálì ẹjẹ́ tó fẹ̀ tòkè ló ti sàlẹ̀ pèpè kásáré tún jára wa tán. Ẹjẹ́ wo bó ti lọ bó ti ṣẹlẹ̀ bó ṣe ń jẹun nínú eré di àti bọ́lẹ̀ láfẹsẹ̀gbá bó náà ti sojú ẹ̀ ní pòrópòró ọkọ̀ kéjèèjì káwò láti orílẹ̀-èdè wa Nàìjíríà nílẹ̀ adúláwọ̀, káwò bó ti lọ lókè òkun gbẹgbẹ. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní pápápápápá lórí pápálápá àbí mo dúró sí ẹ. Ṣe é fẹ́ gbọ́, ṣe é fẹ́ mọ̀? Ọ̀yẹ́ gbọ́ mi dáadáa. Àsọlọ mẹ́ẹ̀kọ́ èèyàn ti golf gas ní gbogbo Adó Èkìtì nìyẹn náà. Victor Session, aláṣẹ gbogbo jọgbọ̀n pátákórogodo, bọ́ mi bó ti ń lọ rí o. Ọmọ tó orílẹ̀-èdè wa Nàìjíríà rè, wọ́n ṣe dáadáa o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù under 20 orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ṣẹ́gi ìyà fún under 20 torílẹ̀-èdè Ghana nìyẹn. Àjẹpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbẹ̀sán lọ́wọ́ Black Satellites, òun náà ni wọ́n rákó lọ́dọ̀ tí wọ́n dá 20 orílẹ̀-èdè Ghana nìyẹn nínú ìdíje ti wàfú bí Zone B.
Under 20 qualifier fún ìdíje ti Africa Under 20 Cup of Nations tí ọmọ wáyé lọ́dọ̀ tiwọn. Ìyá 2-0 ni oníkọ́ ẹgbẹ́ gọ́ọ̀mù Flying Eagles Nàìjíríà ó náà fi jẹ́ under 20 orílẹ̀-èdè Ghana lọ́dọ̀ tiwọn yàn nínú ìkọlù àkọ́kọ́ wọn nínú òpin tí wọ́n jọ tò wọ́n sínú iṣẹ́ ẹ̀fẹ́ gbọ́. Ibrahim Hamadu ó náà ló kọ́kọ́ mi àwọn fún ẹgbẹ́ gọ́ọ̀mù tó dédé wa Nàìjíríà láti bí ìṣẹ́jú 6 ni ó ló ti kàn sínú àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n nìyẹn o. Ọ̀yàṣẹ́ ẹ̀fẹ́ gbọ́, Ibrahim yìí ó náà ló tún gba àmì ẹ̀yẹ ọmọ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ nínú ìkọlù orílẹ̀-èdè Nàìjíríà tó orílẹ̀-èdè Ghana nìyẹn. General Sinikuti ó náà lọ́gbẹ́lẹ̀ kejì sáwọn fórílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìkọlù àwọn àti orílẹ̀-èdè Ghana. Ọ̀rọ̀ balẹ̀ tó fún wọn bẹ́tà ọ̀yá pápápápápá lórí pápálápá àbí nìyẹn o. Jẹ́ tó sáré tó fún yín tán pẹ̀lú bó ti lọ bó ti ṣẹlẹ̀ bó ṣe ń jẹ́ o nínú ìdíje líìgì àkọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀yá gbọ́ mi dáadáa, já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán o. Ẹ ti mọ̀ pé ajá ń jà tán yẹn ó máa díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ mut, a gbọ́dọ̀ wet, a gbọ́dọ̀ rit, a gbọ́dọ̀ jáyé tì náà, a gbọ́dọ̀ jáyé bẹ́tà kádà tó ṣàlàyé rẹ̀ kò tún yẹ yín tán ni bó wọ́n ṣe forí gbé fàṣọkàdé gbágbá sínú àwọn. Ẹ já ṣàlàyé rẹ̀ kúnnákúnná fúnra wa kájọ wo bó ṣe gẹ́ra wọn bí ẹni gẹ́lá o. Ẹ ti mọ̀ pé ẹgbẹ́gbẹ̀rún ègé kọ́dà bẹ́ẹ̀ bá ju lẹ́gọ̀fà jù bẹ́ẹ̀ lọ, ẹrú gbọ́ ẹ̀yọ kan nìyẹn o. Mọ̀tẹ́ dátà mo gbé bọ́dì fẹ́nẹ́lì ẹ jẹ́ tó fètò kẹlú ti sàlẹ̀ pípé kásáré tún jára wa tán. Ẹ fẹ́ gbọ́sẹ̀ fẹ́ mọ̀, eruku lálá sọ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà ni o. Lánàá àtọjọ́ Sátidé ni ikọ̀ ẹgbẹ́ gbọ́bẹ̀rẹ̀ Enugu Rangers àti Atlanta wọ́n jọ pàdé ara wọn. Atlant wọ́n fara gbẹgbà 3-1 ni o. Enugu Rangers lọ́nà wọn. Abia Warriors wọ́n na Remo Stars padà sí ìpínlẹ̀ Ògùn pẹ̀lú 2-0 tiwọn lọ́jọ́ Sátidé nìyẹn. Ṣáà lọ́jọ́ Sunday tànà, ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀dì Lobi Stars àti ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀dì Katsina United ó nẹ́jọ pàdé ara wọn, 2-1 ni o. Ó ní Lobi Stars náà fi gbẹyẹ lọ́wọ́ wọn. Akwa United pẹ̀lú Enyimba ó kẹwọ́ kọ́ mi ní kò ságbà láàrin àwọn méjèèjì, wọ́n jọ láǹfààní láti parí rẹ̀ ni. Ọ̀yẹ́ Gombe United wọ́n nà kọ́ ẹgbẹ́ gbọ́bọ̀dì Social Stars, wọ́n nà wọ́n ní 1-0 ni padà sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Tondo. Shooting Stars, ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀dì 3S wọ́n bẹ nílùú Ìbàdàn níbi tá ti láǹfààní láti gbàlejò kọ́ ẹgbẹ́ gbọ́bọ̀dì ti Niger Tornadoes, 1-0 ni. Ó ní Shooting Stars náà fi láǹfààní láti rọ́wọ́ mú lọ́dọ̀ tiwọn níwájú àwọn oníbàárà tiwọn ni. Kano Pillars wọ́n jáwé olúborí o, wọ́n na Kwara United padà sílùú Ìlọrin ni. Rivers United pẹ̀lú MFM, wọ́n na MFM padà sílùú Èkó, ìlúkulù tán lùsọ òfìlélẹ́yẹ 5-0 dáadáa ní 5-0 ó náà fi bá wọn wí náà fi nà wọ́n. Wikki Tourists pẹ̀lú Dakadal FC, Dakadal FC wọ́n fara gbẹgbà 2-0 ni. Ó ní Wikki Tourists lọ́nà wọn. Nasarawa United pẹ̀lú Plateau United wọ́n jọ pàdé ara wọn, 2-1 ni ó. Ó ní kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Plateau United ó náà gbà lọ́wọ́ Nasarawa ní pápápá ní kàbàkàbà ni. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Rivers United ó náà ní 58 points ń bẹ lórí tábìlì nínú ìdíje líìgì àgbàjọ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìkọlù 27, 27 matches tàti láǹfààní láti gbá báyẹn, nígbà tí Plateau United tó ní 51 points nípò kejì tiwọn náà. Enugu Rangers wọ́n ní 45 points nípò kẹta, ipò kẹrin ní Remo Stars wà 43 points náà fi dó mẹ́. Kwara United wọ́n ní 40 points, Kwara United wọ́n ní 40 points, Akwa United wọ́n ní 40 points ní, nígbà tí Enyimba ní 39 points tiwọn náà. Gombe United wọ́n ní 38 points ní, 38 points náà ní Wikki Tourists nínú o. Sunshine Stars wọ́n ní 37 points, Shooting Stars wọ́n ní 37 points nípò kọkànlá. Nasarawa United 35 points náà fi lónìí pò kejìlá àtiwọn náà. Abia Warriors wọ́n ní 33 points, Niger Tornadoes wọ́n ní 33 points, Kano Pillars wọ́n ní 33 points, Lobi Stars wọ́n ní 32 points ní. Katsina United 31 points náà fi bọ̀ àlógbàmí ayé tí ń gbé wọn lọ yóò. Dakadales wọ́n ní 30 points lágbàmí ayé wọn wà. Iceland wọ́n ní 28 points lágbàmí ayé wọn dúró sí o. MFM wọ́n ní 24 points ní agbàmí ayé wọn dúró sí lọ́dọ̀ tiwọn náà. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn bó ṣe ń lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń wá nìyẹn o. Àdẹ̀ ń jára wa dáadáa. Ọ̀yá ní pápápápápá nínú ìdíje ti Nigeria Professional Football League pẹ̀lú àjọṣepọ̀ ti La Liga Under 15 tournament ni o tọ́nu ọlọ́wọ́ tó wáyé tọ́tọ́ parí porogodo ni o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Remo Stars under 15 ọ̀ṣẹ́gìyà fún kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Shooting Stars under 15 nìyẹn. 3 years wọ́n fara gbagba ní final, Remo Stars ló gbé fèrè lé o nínú ìdíje ti Promising tournament yẹn. Ọ̀rọ̀ balẹ̀ àdìtẹ̀ fílẹ̀ ní pápápápápá bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bó ṣe ń rò nìyẹn láti ìpínlẹ̀ Ògùn wọ́n fi ránṣẹ́ sí wa tán ni o. Ọjà mo kí ẹ dáadáa, Ọba David Akínadé Adégbóyèga Àríbásóyè aka Kábíyèsí, happy birthday to you. Òní ti sẹ̀, ó ti sẹ̀, ó ti sẹ̀, finally finally náà tó nìyẹn. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ àdìsẹ̀ bó ṣe ń lọ nìyẹn. Happy birthday to you, ọmọ léńjẹ léńjẹ ni ó ti pọ́dún kan lónìí níjẹ́ òní wọ́n jẹ́ kárẹ̀ nu. Ọjọ́ ọ̀rọ̀ bẹ́lẹ̀ àdìsẹ̀ fìlẹ̀ bẹ́ẹ̀ ní pápápápápá lórí pápálápá bímọ wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni o nínú ìdíje ti NLO, ìdíje líìgì kẹta àkọ́kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà lánàá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ògbómọ̀ṣọ́ United àti Gidado FC wọ́n jọ pàdé ara wọn o. Ṣé ẹ mọ̀ pé Gidado láti ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin ni, Ògbómọ̀ṣọ́ United láti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tí coach Ògúndèjì ju ẹnìyẹn, coach Ògúnòsì, ó kan wọ́n kan ọ̀mì ni wọ́n jọ bára wọn gbá o lánàá gángan nìyẹn lórí pápá àgbábọ́ọ̀lù kórí pápá àṣírí ti LAUTECH nílùú Ògbómọ̀ṣọ́ ló ti wáyé o.
Osopadec òun pẹ̀lú kẹgbẹ́ bọ́ọ̀lù SGFC Athletics ó nájọ pàdé ara wọn, ó kan sódò ní o ní Osopadec nípínlẹ̀ Tondo, ó náà fi rọ́wọ́ mú. Aspire FC ọ̀nà kọ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù Busodo United, ọ̀nà wọn ní 2-0 tiwọn nínú ìdíje líìgì ti NLO 1, ìdíje líìgì kẹta àkọ́kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ọyẹ àtúgbọ́ akọ́nimọ̀gbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden Eagles under 17 orílẹ̀-èdè Nàìjíríà yẹ, Nduka Ugbade, ó ti sọ̀rọ̀ dáadáa ipò náà fẹ́ fi tán lọ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ni o, pàápàá jùlọ inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ugbade ní ẹ̀wò, òun náà fẹ́ ṣiṣẹ́ takuntakun ni láti jẹ́ akọ́nimọ̀gbà àkọ́kọ́, láti jẹ́ ọmọ agbábọ́ọ̀lù àkọ́kọ́ under 17 orílẹ̀-èdè Nàìjíríà tí àkọ́kọ́ gba ife ẹ̀yẹ ìdíje ti líìgì, ìdíje ti fẹ́ yẹ àgbáyé under 17 yẹn fórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ agbábọ́ọ̀lù ni. Bákan náà ẹ̀wẹ̀ lòtún fẹ́ jẹ́ akọ́nimọ̀gbá kejì akọ́nimọ̀gbá àkọ́kọ́ o tí wọ́n gba ife ẹ̀yẹ tí àgbáyé under 17 fórílẹ̀-èdè Nàìjíríà. Òun wọ́n fẹ́ jẹ́ akọ́nimọ̀gbá ojúlówó ni, olórí akọ́nimọ̀gbá òun fẹ́ jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé o. Ẹni tí ó gba ife ẹ̀yẹ tí àgbáyé under 17 gẹ́gẹ́ bí ọmọ agbábọ́ọ̀lù, tí ó gbà gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀gbá, tí ó tún wá gbà gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbá gangan lọ́dún 1985. Ẹ bá gbàgbé, kí n sáré tún náà yín létí o. Nduka Ugbade ó ní captain bàálùgọ́ ọmọ agbábọ́ọ̀lù under 17 orílẹ̀-èdè wa Nàìjíríà tó gba ife ẹ̀yẹ tí under 17 fórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n lu West Germany nígbà náà lọ́hùn ni pẹ̀lú 2-0 ní final tó wáyé ni lọ́dún 2015. Ẹ̀wẹ̀ẹ̀wẹ̀, ó tún jẹ́ igbákejì akọ́nimọ̀gbá under 17 Golden Eagles orílẹ̀-èdè Nàìjíríà tó lọ gba ife ẹ̀yẹ tó under 17 ọ̀hún wáyé o orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Emmanuel Emenike nígbà yẹn nìyẹn o. Ìgbà karùn-ún olórílẹ̀-èdè wa Nàìjíríà ó náà ti gba ife ẹ̀yẹ tó under 17 yìí. Wọ́n gbà lọ́dún 1985, lọ́dún 1993, lọ́dún 2007, lọ́dún 2013 àti lọ́dún 2015, nígbà tí Nàìjíríà bá pò kejì jáde lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ látọdún 1987, 2001 àti 2009. Nàìjíríà lórílẹ̀‐èdè tó sì gba ife ẹ̀yẹ àgbáyé tó under 17 jùlọ ní gbogbo àwọn orílẹ̀-èdè tó ti láǹfààní àti kópa. Nàìjíríà under 17 wọ́n kojú under 17 orílẹ̀-èdè Ghana nínú ìdíje ti WAFU B Championship náà tún nìyẹn. Ṣé ẹ rí pé Nàìjíríà àti Ghana, bọ́mbà to bọ́mbà ni wọ́n ń ṣe gẹ́gẹ́ bó ti wà nílẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń jẹ́ nìyẹn. Káàdì ń jára wa dáadáa. Ní báyìí, akọni ọmọ agbábọ́ọ̀lù ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Elephant yẹn, Ivory Coast nígbà kan rí ni, Kolo Toure, ó ti ń béèrè fún sí akọ́nimọ̀gbọ́ orílẹ̀-èdè bàbá rẹ̀ o gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbọ́ orílẹ̀-èdè wọn. Akọ́nimọ̀gbọ́ orílẹ̀-èdè Ivory Coast tó yẹ pé wọ́n júwèé lé fún lóṣù kan nìyẹn o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé kò mọ̀ ṣe mọ́ wọ́n yẹn, Patrick Buela, ó ní wọ́n pé kọ́ mọ́ ọ lọ. Àjọ tó mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èdè àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lóde Ivory Coast yẹn, wọ́n ti gbé sẹ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ under 23, ó náà ti gbélé Kolo Toure lọ́wọ́ o. Lọ́dún 2017, ó náà fi jẹ́ technical assistant nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù under 23 nìyẹn. Ẹni tó ti jẹ́ akọ́nimọ̀gbá lókè òkun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣe ìrántí dáadáa, ipò jẹ́ iṣẹ́ akọ́nimọ̀gbá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Celtic lóde Scotland nígbà náà, láyé ìgbà tí Brendan Rodgers tó fi ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù náà sílẹ̀ tó wá jẹ́ akọ́nimọ̀gbá ti Leicester City, òun lọ gbàṣẹ. Ọyẹ́ bó ti ń lọ nìyẹn. Ọ̀rọ̀ bá láti tọ̀ fílẹ̀, ọyá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán o. Ẹ ti mọ̀ pé ajá ń já tán yẹn, ó máa díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jayín tì náà, a gbọ́dọ̀ jayín bẹ́tà. Kádà tún ṣàlàyé rẹ̀ kò tún yẹ yín tán ni bó wọn ṣe forí gbé fàṣọkàtà pàgbà sínú àwọn ẹja ṣàlàyé rẹ̀ kúnnákúnná, kájọ wo bó ṣe gíra wọn bí ẹni gíla o. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègè kọ́dà bẹ́ẹ̀ bá jùlọ gọ̀fà jù bẹ́ẹ̀ lọ, ẹrú gá ìyọkàn nìyẹn. Mọ̀tẹ́ dátà mo gbé bọ́dì fẹ́nárì kátó tòkèlú ti sàlẹ̀ pèpè kásáré tó jára wa tán pẹ̀lú bó ti lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń yàn nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pé tàbí ṣùgbọ́n kankan nínú. Nípínlẹ̀ Èkìtì lápá bí ẹgbọ́n mi dáadáa, ìdíje ti Ọ̀túnba Ládì Owólabí Easter Competition 2022 ó parí lánàá lọ́jọ́ Sátidé ni o. Nípele ta ni ó ṣepò kẹta gangan lọ́jọ́ Sátidé? Ọ̀yá Dynamo, ikọ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ Dynamo FC òun pẹ̀lú Tisas FC náà jọ pàdé ara wọn 5-3 dáadáa. Ó ní Dynamo ó náà fi láǹfààní láti jáwé olúborí ní tiwọn, bó tilẹ̀ jẹ́ wípé ọmọ Yovia Junior Wasiu ID àwọn náà láǹfààní láti gbá bọ́ọ̀lù ọ̀hún jù sáwọn lẹ́yọ kọ̀ọ̀kan tó fi pé 5. Àdèmọ́lá lọ́jà 2 fún ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù Tisas FC ní tiwọn náà, kó tó di pé Kọ́lápọ̀ ọ̀sọ́ di 3 dáadáa tó fi parí sí 5-3 ni. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Dalimon FC wọ́n ti jáwé olúborí o gẹ́gẹ́ bí ẹni tó ṣe pò kẹta jáde kú nínú ìdíje ti Ọ̀túnba Ládì Owólabí Easter Competition 2022. Ọ̀rọ̀ bá lẹ́tọ̀ fìlẹ̀ ní pápápápápá lórí pápálápá bíi mọ́wáyò nípínlẹ̀ Èkìtì. Ṣẹ́ ń gbọ́ bó ṣe ń ro, bó ṣe ń lọ gangan? Gbẹ̀gẹ́dẹ́ máa gbiná nípínlẹ̀ Èkìtì gangan nìyẹn o. Ìdíje tí Obas Cup ó ti ń kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí o. Lónìí, àyẹ̀wò screening yóò gbéra sọ nìyẹn o láwọn abí kọ̀ọ̀kan tó ti yà kalẹ̀ báyìí, àwọn ibùdó kọ̀ọ̀kan tí wọ́n ti gbé kalẹ̀ nìyẹn o láti fi yí àwọn ọmọ agbábọ́ọ̀lù under 18 tí wọ́n máa kópa wò náà nínú ìdíje tí Obas Cup nípínlẹ̀ Èkìtì gangan nìyẹn. Èkìtì Obas Cup under 18 soccer championship ó máa bẹ̀rẹ̀ o nígbà tí àyẹ̀wò àwọn ọmọ agbábọ́ọ̀lù under 18 ó gbéra sọ lónìí àti lọ́la, ọjọ́rú ọ̀sẹ̀ yìí, ọjọ́ Wednesday, àtọjọ́ Àlàmísì, ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí nìyẹn.
Láwọn bùdó àlàkalẹ̀ ní o nílùú kọ̀ọ̀kan tí wọ́n ti yà kalẹ̀ báyìí, níbi tí wọ́n ti mọ ìyà wọn mọ̀ yíyẹ̀wò ni. Ládó Èkìtì lápá àbí gangan, wọ́n ti ya bùdó kankalẹ̀ tí wọ́n ti yẹ̀ wọ́n wò ni o ní Àìsẹ̀gbẹ́ Èkìtì, Oyè Èkìtì, Àràmọ́kọ Èkìtì, àwọn agbègbè kọ̀ọ̀kan báyìí ó làwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti kóra jọ tó jẹ́ pé wọ́n ti yẹ̀ wọ́n wò bóyá wọ́n ti lé lọ́mọdún 18 ní tiwọn ni. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 16, 16 teams, ó ná ti fojú hàn dé báyìí pé yọ̀ọ́ máa kópa o. Èwí FC, Onísàn FC, Alára àti Arámọ́kọ FC, Onígbèmọ̀ FC, Ọwọ́ Ọyẹ́ Òkèmẹ̀sí FC, Elémùrè FC, Ọwọ́ Àtàpá FC, Arájákàlọ́f Ìgbàrà Odò FC yọmọ láǹfààní láti kópa níbẹ̀. Ẹlẹ́kọ̀lé FC yọmọ láǹfààní àti kópa níbẹ̀. Onímẹ̀sí FC yọmọ láǹfààní àti kópa níbẹ̀. Àwọn yòókù tó rèé: Olùkẹ́rẹ́ FC ọmọ láǹfààní àti kópa, Olúfàkì FC ọmọ láǹfààní àti kópa, Àpéjú ti ìlú Péjú Èkìtì FC wọ́n mọ̀ láǹfààní àti kópa níbẹ̀. Olúpọ̀tì FC yóò mọ̀ láǹfààní àti kópa níbẹ̀. Ọjọ́ 16 on the 16 títí di ọjọ́ 1 oṣù kẹfà ni ó ní díje yóò fi láǹfààní láti mọ wáyé nípínlẹ̀ Èkìtì ni o. Obas Cup Èkìtì, Obas Cup under 18 soccer championship, ó ti ń kú dẹ̀dẹ̀ láti gbéra sọ láti bẹ̀rẹ̀ lọ́gán nìyẹn. Ọ̀rọ̀ báyìí àdìtọ̀ fílẹ̀ wọ́n yá pápápápápá lórí pápá mọ́wà lápá àbí gangan nìyẹn náà. Eré gbogbo ẹsẹ̀ wìtì ó di ti kónkóló ti kónkóló, ó dòkè òkú bàbí. Ẹja wo tí ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn gangan nínú kan ní Fresh FM 106.9, Adó Èkìtì nílé orin gangan rè, níbi tá a ti ń láǹfààní láti tún fúnra wa better.
Bàbá mi kò lè bẹ́ẹ̀, màmá mi kò lè bẹ́ẹ̀, èmi nìkan mo lè bẹ́ẹ̀, bẹ́ẹ̀ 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 mo lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tá n bẹ léwelewe dùn mọ́, ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti wọlé dé. Gbogbo òbí, alágbàtọ́, iléèwé, lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà tẹ̀yìn ilé ìjọsìn, ẹ gbáradì. Fresh 106.9 FM Adó Èkìtì ti fi kòkò sébẹ̀. Oríṣiríṣi àlàkalẹ̀ ètò tí ó jẹ́ káyẹyẹ àjọ̀dún àwọn èwe tọdún yìí ó mìrìn gidi ló ti wà nílẹ̀. Ìjójíjó, ìlù lílù, orin, àṣà àti ìdíje lọ́lọ́kun òjọ̀ kan. Bẹ́ẹ̀ làwọn nǹkọrin, òṣèré, adẹ́rìn pòṣónú náà máa wà ń kalẹ̀ láti múnú àwọn èwe wa dùn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, eré gbogbo dọjọ́ 27 nínú oṣù karùn-ún, May 27. Fresh 106.9 FM Adó Èkìtì ló ń ṣe bẹ́bẹ́. Ẹ kú ojúlọ́nà láti ṣonígbọ̀wọ́ àti fún ìbéèrè pé 08064489565. Fresh FM Children's Day 2022, ó máa loud gan.
Ìkànnì Fresh FM 106.9 Adó Èkìtì gangan lélẹ́yìí nílé orin la wà, níbi tá a ti ń láǹfààní láti yẹra àtọ́ yẹ gbọ́ mi dáadáa o. Lánàá, eruku lálá sọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù sí Nantes, wọ́n gba ife ẹ̀yẹ ti French Coupe de France, ife ẹ̀yẹ tó dédé France gangan nìyẹn o. Wọ́n tẹ́wọ́ gbà ní rabaji gan o fúngbà àkọ́kọ́ wọn nìyẹn nínú ìtàn látọdún 22 sẹ́yìn, 22 years, láti ìṣẹ́jú 47, 47 minutes, ó ní Ludovic Blas ló ti kìpá bọ́ bọ́ọ̀lù o, lọ́ba kí bọ́ọ̀lù bọ́nú ilé fúnkẹ́ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Nice tán fòrò láti bẹ̀rẹ̀ tẹ́ dé parí nìyẹn. Ayọ̀ ẹlẹ́kẹ̀wá ti Blas lélẹ́yìí tí ó jẹ́ fúnkẹ́ bọ́ọ̀lù ti Nantes ní sáà bọ́ọ̀lù eléyìí nínú gbogbo àwọn ìdíje tó ti láǹfààní láti bá wọn kojú nìyẹn fúngbà àkọ́kọ́ látọdún 2014 eléyìí tí wọ́n gbà final ìdíje ti fẹ́ ẹ̀yẹ ife ẹ̀yẹ torílẹ̀-èdè France, tó jẹ́ pé kọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Paris Saint-Germain ìyẹn PSG kò ní láǹfààní láti sí ní final nìyẹn. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Nice ó ná jẹ́ wípé wọ́n nà wọ́n jáde ní round of 16 ní January níjó oníṣẹ́ ìrántí dáadáa. Ọjà fìyẹn lẹ̀, ọ̀rọ̀ bá lẹ́tọ̀ fún wọn better ní pápápápápá bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń wáyé o, tá a dẹ̀ ń jẹ́ra wa tán dáadáa. Ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́dì Paris Saint-Germain, bọ́ọ̀lù ń bá tó fẹ́ o, bó ṣe jẹ́ pé lánàá wọ́n tún rò jẹ́ níwájú ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́dì Troyes tó jẹ́ pé wọ́n jọ láǹfààní láti pàdé ara wọn nìyẹn. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? 2-2 ọ̀mì ó ní ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù yìí lọ́ba wọn gbá o, lọ́ba ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù Paris Saint-Germain ìyẹn PSG ní lọ́ba wọn gbá, lọ́ba wọn gbá lánàá mọ́nu ilé bàbá wọn gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ táwọn àwọn olówó ayé tí wọ́n lọ kówó sí ó ná káwọ́lé rí wọ́n ní ṣége PSG, ẹran burúkú ni wọ́n, wọ́n bowó jẹ́, wọ́n bowó nínú jẹ́ o, torí pé yóò fojú sí wọn lára àbí tó jẹ́ wípé wọ́n ti gba ẹ̀fẹ̀ yẹ ti French Ligue 1 nìyẹn o. 2-2 ọ̀mì ni mo náà jọ bára wọn gbá lọ́jọ́ bára wọn fi ṣeré nìyẹn. Ikọ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ ti Paris Saint-Germain àti Troyes, 2-2 ọ̀mì ni. Lorient pẹ̀lú Marseille, 3-0 ní Lorient lọ́gbà lọ́wọ́ ti Marseille, wọ́n lọ nà wọ́n mọ́lé wọn ni. Lens náà lọ́jà wọlé ní nílé onílé ni o, ọ̀nà Rennes mọ́lé bá bá tiẹ̀ pẹ̀lú 2-1. Montpellier jẹ́ ìyàpadà sílé tiẹ̀ Clermont, ó náà lọ́nà wọn ní 2-1 tiwọn náà. Angers wọ́n bínú tán, wọ́n na Bordeaux ní 4-1 dáadáa ní kàbàkàbà. Metz pẹ̀lú kẹgbọ́n ti Lyon, 3-2 ní Lyon lọ́gbà tí lọ́dọ̀ tiwọn. Ọ̀rọ̀ bálẹ̀ tó bó ṣe ń wáyé nìyẹn. Ṣe é rí lọ́wọ́lọ́wọ́ báyìí, Paris Saint-Germain wọ́n ti gba fẹ́ yẹ díje líìgì tiwọn pẹ̀lú 80 points tí wọ́n fi gbà nínú kọlù 36 eléyìí tó jẹ́ pé wọ́n ti gbá báyìí. Marseille pẹ̀lú 68 points nípò keje, Monaco 65 points nípò kẹta, Stade Rennes ó ní 62 points nípò kẹrin, 60 points ó ní Strasbourg ló wà nípò ló ní nípò karùn-ún, Nice wọ́n ní 60 points nípò kẹfà, Lens wọ́n ní 58 points nípò keje ni, nígbà tí Lyon ní 55 points nípò kẹjọ, Nantes 51 points nípò kẹsàn-án, Lille ló dúró nípò kẹwàá pẹ̀lú 51 points lọ́dọ̀ tiwọn náà. Bó ti ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń jẹ́ nìyẹn o nínú ìdíje ti French Ligue 1. Ọ̀rọ̀ bálẹ̀ tó fún wọn bẹ́tà ọ̀yàṣẹ́ tó fẹ́ gbọ́ pátápátá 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 dórí ọ̀pẹ pin dáadáa nínú ìdíje ti derby tó wáyé o lórílẹ̀‐èdè Spain ní ti Madrid derby náà nìyẹn, láàrin kọ́ ẹgbẹ́ gómìnà Atletico Madrid àti kọ́ ẹgbẹ́ gómìnà Real Madrid lánàá. Atletico Madrid wọ́n dín dùndú ìyàjẹ́ ni ìyẹn fún kọ́ ẹgbẹ́ gómìnà ti Real Madrid lọ́dọ̀ tiwọn nìyẹn. Ní ti derby tó wáyé, òdòdó lẹ́yìn lọ́dọ̀ ni làwọn méjèèjì wọ́n jọ gbá ọ títí tó fi dé 40 ìṣẹ́jú, 40 minutes gẹ́gẹ́ ni, kó tó di pé Atletico Madrid wọ́n rí ayogolíwòmí gbà sí ọ. Yannick Carrasco ó ná gbá penalty ọ̀wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ní gólíò, ìyẹn ti bọ́sì Courtois ó ná lọ pẹ̀lú bọ́ọ̀lù, wọ́n lọ sápá ọ̀tún kan lọ sápá kejì, lọ́ba di kóló nínú àwọn. Ní báyìí, ikọ̀ ẹgbẹ́ gọ́bọ̀dì Real Madrid, ìkọlù mẹ́ta ló kúnlẹ̀ fún wọn nínú ìdíje ti La Liga, oh sorry, nínú ìdíje ti La Liga tí wọ́n láǹfààní láti gbá ó, kó tó di pé wọ́n mọ̀ retí ọjọ́ 28, di 28 ní oṣù tá a wà nínú ẹ̀ ní Paris lórílẹ̀‐èdè France, tí wọ́n ti lọ pàdé Liverpool nínú àṣekágbá ìdíje ti UEFA Champions League náà tó nìyẹn. Ọ̀rọ̀ bálẹ̀ àdìtọ̀ bó ṣe ń jẹ́ nìyẹn. Ọ̀yẹ́ pápápápápá lórí pápálápá àbí nìyẹn o. Ikọ̀ ẹgbẹ́ gọ́bọ̀dì Barcelona yìí ti Barca, wọ́n gbéra tán o nínú ilé onílé wọn lọ Real Betis náà lọ ká mọ́lẹ̀ wọn 2-1 ni ó náà fi nà wọ́n níbẹ̀ yẹn ní kàbàkàbà. Á jẹ́ pé bí nǹkan ṣe wáyé, ikọ̀ ẹgbẹ́ gọ́bọ̀dì Barcelona ó ti fojú hàn dé dáadáa o, ipe wọn padà sínú ìdíje tí UEFA Champions League kúrò ní ìrọ̀pá tí wọ́n lọ gbá parí yẹn. Real Madrid ti gbafẹ́, 81 points ló fi gbà báyìí nínú kọlù tó jẹ́ wípé ó ti tó 35, 35 games tó ti gbá ní sáàyè. Barcelona ní dúró nípò kejì, 69 points ló fi dúró níbẹ̀. Sevilla dúró nípò kẹta, 65 points ló fi dúró níbẹ̀. Atletico Madrid nípò kẹrin, 64 points ló fi dúró níbẹ̀. Real Betis wọ́n ní 58 points nípò karùn-ún. Ipò kẹfà ní Real Sociedad wà, 56 points náà fi dúró níbẹ̀. Villarreal wọ́n ní 53 points nípò keje ni. Athletic Bilbao wọ́n ní 52 points nípò kẹjọ. Ipò kẹsàn-án ní Osasuna wà, 46 points náà fi dúró níbẹ̀. Celta de Venezia wọ́n ní 44 points nípò kẹwàá tiwọn náà. Ọ̀rọ̀ báàlì àdìtàn bó ṣe ń wáyé, bó ṣe ń lọ nìyẹn o, tá a dẹ̀ ń jára wa dáadáa. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Ó ti lọ, ó ti ṣẹlẹ̀ nínú ìdíje ti Italian Serie A o lọ́dọ̀ tí wọ́n nílẹ̀ ti tàló. Ikọ̀ ẹgbẹ́ gọ́bọ̀lì ti Napoli ọjọ́ Sátidé wọ́n na Torino ní ó kan sódò tí wọ́n tàdà sòsò wọ́n fi fún wọn lẹ́gba. Ṣẹ́ẹ̀rí lánàá, Hellas Verona wọ́n fẹ́ẹ́ jẹ́ yóò tán o nígbà tí AC Milan tọ́ka wọn mọ́lẹ̀ wọn 3-1 ni ó ná fi nà wọn. Cagliari pẹ̀lú Salernitana ó kàn wọ́n kan àmì làwọn jọ gbá tiwọn náà. Venezia àti Bologna wọ́n jọ pàdé ara wọn, 4-3 ni ó ní Bologna ló fi nà wọn. Spezia pẹ̀lú Atalanta, 3-1 ó ní Atalanta lọ́tẹ̀ẹ́ sí wọn lójú dáadáa tiwọn. Ọ̀rọ̀ bálẹ̀ tàn bó ṣe ń wáyé, bó ṣe ń lọ ni o, tá a dẹ̀ ń jára wa dáadáa, tá à ń jára wa lẹ́yọ kọ̀ọ̀kan jèjì. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀ bó ti ṣẹlẹ̀, bó ṣe wáyé, bó ṣe ń lọ? Ọ̀rọ̀ bálẹ̀ àdìtàn fún wọn dáadáa. Ọ̀yẹ́ pápápápápá orí pápálápá bí mo dúró sí o, mo dúró kakaraka níbi ẹ̀yẹ afọ́gun ni. Ẹ jẹ́ ń lọ nínú ìdíje ti líìgì nílẹ̀ ti Gẹ̀ẹ́sì ni EPL ò tún wáyé lọ́dọ̀ tiwọn náà. Ẹ̀yin ti Gunners ń bolẹ̀ wà, wọ́n lórí yín wà lókè, oṣù dúró digbí dáadáa. Ẹ̀yin ti Chelsea, wọ́n ní ẹ mọ́ sàṣùpìyè nítorí pé bàbá oní bàbá àwọn ọmọ ọlọ́mọ wọ́n ti dúró tì ní lọ́rùn gbágbágbá nìyẹn o. Bí nǹkan ṣe wà yìí o, ikọ̀ ẹgbẹ́ gọ́bọ́dá Arsenal láǹfààní láti sọ̀kalẹ̀ mọ́ lórí tábìlì wọn ló ti dúró kakaraka ní ipe wọn lọ gbàyè fẹ́ Champions League. Ẹgbọ́n, ṣe lóòótọ́ ní báyìí? Ọ̀pọ̀ Yẹmí jọ ọ̀dà o, àparí gbogbo Gunners pátá porogodo. Gbọ́ mi bó ti ń lọ ni o. Aṣọlọ mẹ́ẹ̀kọ́ mọ́tò restaurant, mọ̀mọ́ Gunners pátá porogodo ní gbogbo àfà olóòdù ní Oṣòdì l'Adó Èkìtì. Ṣẹ́ ń gbọ́ bó ti ń ro gangan? Prince Olúbùṣe tó Sinoscopolo TCFR, gbogbo Gunners pátá porogodo nìyẹn. Gbọ́ mi dáadáa, Golf Gas ní gbogbo Adó Èkìtì, àwọn tí Gunners wọ́n dúró kakaraka, wọ́n ní wọn yọ̀ọ̀sẹ̀ wọn gara ni. Ọjà bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń wáyé. Manchester City ó ní 86 points lọ́dọ̀ tí wọ́n náà. Liverpool wọ́n ní 83 points nípò keje. Chelsea wọ́n dúró nípò kẹta, 67 points ní. Arsenal wọ́n ní 66 points nípò keje, ẹ̀ǹpọ̀n ti súnmọ́ra wọn ní bọ́mbà tó bàbà. Tottenham wọ́n ní 62 points nípò karùn-ún. Ipò kẹfà ní ó ní Manchester United, ó náà lọ dúró sí pẹ̀lú 58 points báyìí lásìkò tá a wà yóò fẹ́ dàbí ẹ pé gbà àkọ́kọ́ rè tí ikọ̀ ẹgbẹ́ Manchester United tí ó lọ ní sáà kan pẹ̀lú point tó jẹ́ pé ó rù ní bí ẹran tí ń yàgbẹ́. West Ham United wọ́n ní 51 points nípò keje báyìí. Wolves wọ́n wà nípò kẹjọ, 50 points náà fi dó mẹ́. Brighton àbí ọkọ̀ ya Manchester United, 47 points náà fi dúró nípò kẹsàn-án. Ẹ já wo bó ṣe lọ, bó ti ṣẹlẹ̀ látọjọ́ Sátidé ni. Ikọ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ Manchester United, ọ̀yá Ìgè Abíọ́lá o, àwọn tí máa yún ní gbogbo ayé Èkìtì, bóòlù ó ti sojú yín fìrí kéèlà supermarket Manchester United ṣáà jìyà ń tiwa ṣá o. Ó náà ń béèrè lásìkò tá a wà yìí náà nìyẹn náà. 4-0 ni ó náà fi nà yín bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ̀ yá gbọ́. Mike Adémọ́lá àti bàbá Bọ́lúwájí Fẹ́mi Lúgbà, ọlọ́mọdé ó ṣe orin kọ, ó ti ń ṣe jíngù gbé lọ́wọ́ báyìí. Òyì inú ni 4-0 ọ̀dà kọ̀ dẹrùn àfi bí Cristiano Ronaldo wọ́n jọ tutọ́ ìtọ́ ẹnu wọn tán nígbà tí ń bọ́ bẹ̀ kàbàkàbà. Liverpool pẹ̀lú Tottenham, wọ́n ní Liverpool wọ́n ti yọwọ́ kílà ń kó wọn kúrò díẹ̀ díẹ̀ nìyẹn o, pẹ̀lú ọkàn ọkàn mi lọ́dọ̀ tí wọ́n tọ́ bá dé ni o. Ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́dí Chelsea wọn kó dodo pẹ̀lú Wolves tọ́ka wọn mọ́lẹ̀ under bridge ni o, sorry, ní Stamford Bridge ní 2-2 ọ̀mì náà ló túbọ̀ sí o. Bí nǹkan ṣe lọ nìyẹn. Kẹ́ni báńkì àwọn ti gbọ́ alẹ́ jásáré bẹ̀wò báyìí kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ tí ń pè yí àmọ́ gbé ìpè wọn lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì lórí ètò lórí pápá nìkan ní Fresh FM l'Adó Èkìtì nílé orin lápá àbí.
A kí àwọn yẹn wá nílé pé ẹ kú ìtẹ̀sílẹ́kù, ẹlẹ́kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Olúyìmí Kẹ́hìndé.
Tó kẹ́ni Jacob láti ọ̀dọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ẹ lọ́wọ́lọ́wọ́ ẹja gbàgbé ẹ̀. Ṣé ká gbà pé Manchester United ní sáà bọ́ọ̀lù eléyè bọ́yá ó ní Continental League wọn, àbí ká sì nígbàgbọ́ pé bí nǹkan ṣe wà, torí pé nù tí mẹ́lẹ̀ yìí game kan ó dà pé àwọn náà ń karamba ni àwọn nìkan láìpẹ́ wọ́n ti gbá gbogbo tí ń bẹ ńlẹ̀ tán, wọ́n ń dúró de àwọn yòókù tí wọ́n jọ gbá final níjọ́ àṣekágbá nìkan ló kù fún wọn. Wọ́n sì nílò 1 point ń bẹ̀. Ṣé kọjá bí ẹni pé wọ́n ò tún jẹgba nínú táwọn wí?
Ta alákọ̀ọ́kọ́, ká sọ pé ní ti weekend yẹn, ká sọ pé bóyá àjẹranjú ìyà ni Manchester United.
Torí Crystal Palace wọ́n lọ ń bá.
Torí Crystal Palace náà ń bá.
Ilé tí wọn náà sì ní London.
Torí eléyìí tó wà ńlẹ̀ fún wọn tó kù yìí báyìí, kan tún máa fi àdúrà tì lẹ́yìn ni pé bóyá wọ́n á jáwé olúborí àbí wọ́n kọ̀ rí 1 point tán nílò gan. Lọ́wọ́lọ́wọ́ ń sìn Manchester United, àwọn tá à ń pè ní onídùúró wọn gan, àwọn gan ti ń wá onídùúró míì. Cristiano Ronaldo ní ọjọ́ yẹn àti Brighton, òun gan fúnra ẹ̀ gan, bó ṣe ṣe láì bó ṣe sojú ẹ̀ fìrí kò yé dáadáa tó. David De Gea náà ta rò pé bóyá àwọn tó ń bá Man U tiẹ̀ mú ilé dúró tó jẹ́ kí Man U jẹ ìyà tó pọ̀ jù ní sáà yìí.
Wọ́n kábàámọ̀ pé àwọn ń gbá
sísìn. Ó ká pé òun kọ̀ wá ń bẹ̀ gan lánàá pé torí mẹ́rin náà tún kó bọ̀ náà kó bọ̀
gidigidi. Mẹ́rin kúrán gan wí.
So lọ́wọ́ tá a wà yé Manchester United, a rí pé pẹ̀lú ayò tó ń gbá lọ́jọ́ yẹn, a rí pé nǹkan tó burú gan fún Manchester United gidi ni. Alákọ̀ọ́kọ́, sáà yìí ló máa jẹ́ sáà tí Manchester United láti rí point tó kéré jù ní gbogbo sáà. Ẹ̀kejì, sáà yìí náà, sáà yìí ló ti jẹ́ pé bóyá wọn ò ní máa gbèrò pé bóyá wọ́n lọ Champions League mọ́. Èrò Champions League pé kí wọ́n lọ báyìí, ó ti parí.
Wọ́n á béèrè conference.
Continental kìíní gan báyìí, conference ni a máa fọkàn sí báyìí.
Conference ọ̀nà ò tí ì sú ọ báyìí.
Ká sì máa wò ó sí ni, torí conference fúnra ò tí ì ṣú ọ. Tó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àti sọ́tẹ́lẹ̀ náà ní àjọ Saturday pé Manchester United, àwọn èèyàn kan sọ pé bóyá wọn ò ní lè gbé tán láwọn tó ń ṣe, àwọn tiwa tó ń ṣe tìbí síbí, wọ́n sọ pé bóyá wọn ò ní lè gbé tán. Èmi náà sọ lọ́jọ́ yẹn pé bóyá lọ́wọ́ Brighton kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n a rí pé ó padà rí bẹ́ẹ̀ náà ni. Tó lọ́wọ́lọ́wọ́ ń sìn Manchester United, àyíká ṣáà máa fi àdúrà tì wọ́n làwọn ọmọ Manchester United.
Ẹ̀yin wòlíì pọ̀ o.
Àdúrà ló kù báyìí ká máa láti máa fi tì wọ́n lẹ́yìn.
Ọ̀dà kẹ́ni ikọ̀ Chelsea, Arsenal dúró lẹ́yìn wọn, ó dúró digbí. A sì ń sọ ní òní pé point tí Chelsea ti fi ń lá àwọn dànù dànù tó fi jẹ́ pé kò sún sókè kò sún wálẹ̀ nípò kẹta láàrin Liverpool, Manchester City, kò bá wọn dùn mọ́. Ipò kẹta tiẹ̀ gẹ́gẹ́ wá dàbí ẹni pé ń fi báyìí lórí òkè pẹ̀lú Arsenal tó dé lẹ́yìn rẹ̀ láti ìsàlẹ̀ làwọn Arsenal ti ń kó náà bọ̀. A sì pé league fẹ́ parí báyìí, wọ́n dúró bí ire ibi tán dúró sí, ọkàn wọn balẹ̀ díẹ̀. 66 point sí 67 point. Ayò mélòó ní bẹ láàrin méjèèjì náà? 7 sí 6, ó kàn kọ́ ni.
1 point ní.
Láti bíi mélòó? Torí àwọn máa Chelsea sọ pé kò sí tó mú àwọn Ọ̀dà nínú tó wà lẹ̀ ìjọ orí Chelsea bí ẹni pé kò sọ̀kalẹ̀ lókè tábìlì fún Arsenal nípò kẹta.
fún wọn.
Tó Arsenal lọ pàdé Newcastle nígbà tí wọ́n bá tẹ̀síwájú tiwọn. Watford ní Chelsea ó tún gbá lálejò, under bridge náà tún ní, Stamford Bridge náà tún ní.
Ta lọ́wọ́lọ́wọ́ ń sìn Chelsea náà, táwọn náà bá mọ̀ pé wọ́n fẹ́ di top four yẹn mú dáadáa, pé àbí wọ́n fẹ́ wà ní top three, wọ́n ṣe wó ṣe wà ń sìn ìfọsẹ̀wọnsẹ̀ wọn méjì tó kù, wọ́n gbúdọ̀ jáwé olúborí ẹ̀ ni. Pé mo sọ, wọ́n gbúdọ̀ jáwé olúborí ẹ̀ ni.
Dandan.
Dandan ni. Tó bá mọ̀ pé top three yẹn wọ́n fẹ́ dúró síbẹ̀, àbí pé bóyá wọ́n ń lọ Champions League games ní next season, pé wọ́n wá Champions League lásán, top three tán wà yẹn, match méjì tó kù fún wọn, wọ́n gbúdọ̀ jáwé olúborí dandandandan ni. Nítorí lọ́wọ́ tó wà ń sìn, Arsenal ń tẹ̀lé wọn bọ̀. À ń sọ tẹ́lẹ̀ pé Chelsea ó dàbí top three tó wà yẹn kò síyàn tá a lè bá mọ́, ṣùgbọ́n ń sìn báyìí lọ́wọ́ tó wà yìí, top three yẹn gan ò sure fún Chelsea mọ́ pẹ̀lú bó ṣe wà. Arsenal ń tẹ̀lé bọ̀ lẹ́yìn. Ọ̀rọ̀ tó yẹ ọwọ́ tí Arsenal dẹ̀ ń bá bọ̀, Ọwọ́ tó le gidi ni, jẹ́ pé wọ́n lé wọn bọ̀ ni. Tó Chelsea lọ́wọ́ tó wà yìí, top three àbí Champions League football, tó bá sọ pé wọ́n fẹ́ rí ní sáà tó ń bọ̀, wọ́n gbọ́dọ̀ jáwé olúborí àwọn games tó kù ni.
Ọ̀dà à ń wo Manchester City àti Newcastle, Liverpool tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé 1 point ló wà láàrin wọn. Àlá tí ń fokú ọ̀lẹ́ hàn báyìí nísìn àdébáwọn kan ṣe tá lọ́mí apá sọ pé Tottenham yóò fẹ́ jìjàgbara láti rí dájú pé òun na Liverpool. 3 points ọ̀dọ̀ Liverpool ràn lọ́wọ́ dáadáa láti lè lé Arsenal bá, káwọn náà lè rí ààyè, torí pé tó bá gba point lọ́wọ́ Liverpool, wọ́n pàdé Arsenal gangan fúnra wọn. So àti pàdé Arsenal pẹ̀lú tó wà nílẹ̀, wọ́n bá rí Arsenal náà fúnra wọn, wọ́n lè lé Arsenal kó nbí tó wà. Ìyẹn tí Arsenal bá ti lé Chelsea dànù, kọ́mọ̀ ìpè Chelsea ní tí wọ́n àtúmọ̀ bó ni ó ṣáà rí Newcastle gangan, Liverpool gangan, bí ẹni pé wọ́n ti ju kínní ilẹ̀ fún Manchester City lóòótọ́.
Lọ́wọ́ tí Liverpool wà yìí, ẹ ká sọ pé bóyá wọ́n ti ju Premier League lẹ̀ Manchester City.
Torí ẹ ò rí bí Manchester City bí ẹni pé òun náà lè ṣubú.
Bí rí Manchester United, Manchester City tó Manchester City pé ó pàdánù àwọn ayò méjì tó kù fún mọ́.
Manchester City bí ẹni tó lè ṣubú.
Lọ́wọ́lọ́wọ́ tó wà ń sìn, mi rí pé ó pàdánù ẹ̀ mọ́. Liverpool dẹ̀ lélẹ̀ tẹ́ pé ayò tóun náà ní, òun náà lè má pàdánù o, ṣùgbọ́n Manchester City.
Wọ́n ti gap ẹ o, Manchester United wò.
Manchester City tó lọ́wọ́ tó wà ń sìn báyìí, dandan dandan dandan, èmi mọ̀ pé wọ́n á fẹ́ jáwé olú. Kò sí game tó ń lé mọ́, wọn ò ti ní FA Cup mọ́, wọn ò ti Champions League mọ́, tó Premier League yẹn náà nìkan ló kù tá a gbójúmọ́.
Wàhálà sì wà lẹ̀ fún Liverpool, kódà yóò máa palẹ̀ mọ́ fún Chelsea.
Liverpool dẹ̀ lélẹ̀, ó ṣe palẹ̀ mọ́ fún Chelsea.
Yóò máa palẹ̀ fún Madrid.
Ó palẹ̀ mọ́ fún Madrid.
Sọ gbọ́dọ̀ mọ sọ́ ọmọ sọ́ra.
Òun bó ṣe wà báyìí, òun ló gbúdọ̀ mọ eléyìí tó òun wá gangan nínú gbogbo ẹ̀ báyìí. Eléyìí tó bá ń wá nínú gbogbo ẹ̀, tí Champions League ló ń wá ní.
Ẹ ká pé kán gbàgbé mẹ́rin tí wọ́n ń fojú sùn.
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ mẹ́rin tó ń lé ní sáà yìí kò lè bọ́ sí mọ́, kò tẹ̀sẹ̀ pé kò lè yọ mọ́, kò lè bọ́ sí mọ́.
Kò fẹ́ yọ mọ́.
Tó kó wá mọ ilé tó ń fẹ́ nínú ilé tó kù sílẹ̀, pé bí Champions League ló ń fẹ́ ni àbí FA Cup pẹ̀lú Chelsea. Eléyìí tó bá ti ń fẹ́ nínú gbogbo ẹ̀ ní kó dì mú báyìí. Premier League yẹn o, èmi ò rí Manchester City pé ó lè pàdánù game tó kù fún mọ́. So Liverpool ní kó mọ eléyìí tó ń fẹ́ nínú eléyìí tó kù fún.
Ìkànnì Fresh FM 106.9, Adó Èkìtì nílé orin pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn níbi gangan la wà tá a ti láǹfààní láti fúnra wa tán. 0039771069 tàbí 0811198106 9 òní nọ́mbà tẹ́ fi láǹfààní láti dá sí. Ẹ jẹ́ n sáré fún yín lélẹ́yìí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Gbogbo ẹ̀yin tí All Star Traders, gbọ́ mi dáadáa o. Àwọn tí wọ́n ti jẹ tẹ́tẹ́ kókó kó torí ire tí wọ́n yí o ní All Star Traders, àwọn tán jẹ $100 níjó oníṣẹ́ ìrántí dáadáa ẹnu sẹ́mínà tó wáyé ni ẹ̀ wọ́n ti tẹ́wọ́ gbọ́ pé wọ́n ti tẹ́wọ́ gbowó. Tàání Mọ̀lákọ́ládé, Ògúnládé Adéwálé, Alákẹ́ Ọmọ́táyọ̀, Adéṣọlá Olúmídé, Káyọ̀dé Ọ̀yá Òjò, Sunday Adéfisóyè, wọ́n ti tẹ́wọ́ gbowó náà. Ọmọjú Kọ́láwọlé, Abdulateef Musa, Musa Musa Yusufu, Ọládàpọ̀ Jọláyẹmí, Julius Afọláyan, wọ́n ti tẹ́wọ́ gbọpẹ́ o. Ọyẹ ẹ̀yin tèmi, ẹ bá tún mọ́ fẹ́ máa gbé All Star Traders lọ, wọ́n ní ẹ lọ rèé download app yẹn dáadáa. Bẹ́ẹ̀yìn ọ̀bá wa ní tẹ́ẹ̀sì láǹfààní rẹ̀ tàbí tẹ́ẹ̀ tó fẹ́ jowó dáadáa sí i, ọyẹ darapọ̀ mọ́ o Footy Star Consultant. Footy Star Consultant kìíní tí mẹ́mẹ́ ẹ máa pè yẹn wá ní láti wá dókòwò pẹ̀lú àwọn pléyà ẹgbẹ́ agbábọ́ọ̀lù tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sílẹ̀ yọkọ̀ kejì tẹ́ ẹ nílá àrídájú nínú wọn ni o, ipe wọn mọ̀ bọ́ọ̀ gbádùn júdùjú ni. Kẹ́ ẹ gbé pẹ̀lú All Star Traders app yẹn, ẹ download ẹ̀, kẹ́ ẹ máa gbé wọn lẹ́yọkọ̀ kejì ni o. Ọ̀yá bí yẹn ó bá wá yọ, àá jẹ́ pé ẹ máa gbé, ẹ ti di bọ́ọ̀sì ara yín nìyẹn o. Bí nǹkan ṣe wà nílẹ̀ yìí, commission tí ń bẹ nílẹ̀ rè. Tẹ́ ẹ bá join Footy Stars Consultant yìí, tẹ́ ẹ mọ̀ fi lọ àwọn èèyàn láti download app All Stars Traders láti máa bá wọn dòwò papọ̀, máa gbé àwọn máa gbá bọ́ọ̀lù tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú wọn dáadáa. Bẹ́ẹ̀ bá ti lè sọ fún èèyàn márùn tó fi tó 50 yẹn, 5 to 50, á jẹ́ pé lórí ẹnìkọ̀ọ̀kan ó lẹ́ẹ̀tì mọ́ tẹ́wọ́ gba ₦500 láti 5 to 50 nìyẹn. Kẹ́ni owó dé. Ọyẹ tún gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ bá wá tó sọ fún èèyàn tó bá tó 55 sí 100 lórí èèyàn kọ̀ọ̀kan, bólúwájú fẹ́mi lùgbà, 100,000 ó lẹ́gbà lórí ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ sọ fún yẹn láàrin oṣù kan nìyẹn o. Bẹ́ẹ̀ bá sọ fún èèyàn láti 105 lọ sókè gbọ̀nràn gbọ̀ngbọ̀n, á jẹ́ pé 100 and ₦1,250 ó lẹ́mọ̀ láǹfààní láti gbà lórí èèyàn kọ̀ọ̀kan láàrin oṣù kan nìyẹn náà. Ọyẹ́ darapọ̀ pọ̀ mọ́ Footy Stars, kẹ́yìn náà láǹfààní láti mọ́ sọ káàkiri fáwọn èèyàn wípé wọ́n ti ń ta o, wọ́n ti ń jẹ o. Ẹgbọ́n máa gbá bọ́ọ̀lù tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí nínú rẹ̀, kẹ́ ẹ dókòwò pẹ̀lú wọn, kẹ́ ẹ dẹ̀ tẹ́wọ́ gbọ́ pẹ́ o. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ìyẹn sí nọ́mbà eléyè, ẹ kàn tẹ́ pé Star Boss, Star Boss, torí ẹ fẹ́ dọ̀gá ara yín ni ẹ Star Boss ní náà. Nọ́mbà tẹ́ ẹ mọ̀ tẹ àtẹ̀jíṣẹ́ yẹn sí eléyè: 08166574697 tàbí 0912919.
8184. Jẹ́ n tó wí lẹ́ẹ̀kan sí: 08166574697 tàbí 09129198184. Ó lẹ́ẹ̀mọ̀ tẹ̀sí ẹ kàn tẹ star boss, wọ́n ti rí yín nìyẹn náà. Ẹ download All Star Trade app yẹn, All Star Trade app ni ẹ yẹ download ẹ láti máa dókòwò pẹ̀lú àwọn player tẹ́ ẹ nígbàgbọ́ ní wọn dáadáa. Bẹ́ẹ̀ bá ti download app yẹn, ẹ lọ darapọ̀ mọ́ community All Star Trader Africa, ìyẹn lórí Telegram gangan nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ síwájú sí i, ọ̀rọ̀ bá lé ẹ̀dìtàn, ẹ jẹ́ ń fún yín nọ́mbà kẹ́ ẹ tó fi bèrè síwájú sí, kẹ́ ẹ mọ̀ dáadáa nípa tí ó bá yé yín lórí ti All Stars Trader yẹn gangan: 08166574697 tàbí 09129198184. Ó ní nọ́mbà tẹ́ ẹ mọ̀ láǹfààní láti fi béèrè lọ́wọ́ wọn gangan. Ìyẹn bó ti ń lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ nìyẹn lẹ́yọ kọ̀ọ̀kan ìjẹjẹ. Ẹ lóòótá ní bẹ lójú òpó yìí. Ẹ ló ẹ ti wọlé.
Ẹ káàárọ̀ o.
Ẹ kó ojúmọ́ kan yín àti ìbòlẹ̀ tí ń pè wá o.
Àwòkó látàdé ló ń sọ̀rọ̀, àwòkó Manchester City báyìí.
Ọyẹ gbé Bọ́dì finally pápápá, ẹ̀yìn ti máa yú.
Ẹ à kò sí nǹkan tá a rí ṣe sí i, àti mọ̀ pé níyà ni wọ́n rẹ̀ di àìsàn jẹ́ bọ́.
Àdúpẹ́.
Mo fẹ́ ṣiṣẹ́ sí, mo fẹ́ fi orí sọ́tà mi tẹ̀ burú, mo fẹ́ fi Chelsea dé ìdírí tí màá fà á dání lọ sí Europa ni, but Tottenham ti fọkọ̀ wọ́n yẹ kó na Liverpool tán lọ score ní gbá ní ìjọ ni, ó yẹ kí n fa Chelsea dání lọ sí Europa ni.
Ọ̀dà.
But
0039771069 tàbí 08111981069 ní nọ́mbà tí ẹ fi láǹfààní àti dá sí.
Sure you wanna feel that boost? Allow me to introduce Amber Energy Drink. No more shutting down, we going up. Oh yeah, get ready, stimulate your energy. Amber is the remedy. Go around tell somebody. Oh yeah, get ready, stimulate your energy. Amber is the remedy. Go around tell somebody. Say, what are you waiting for? Yeah? Now you can do more because Amber Energy Drink there for you. Amber Energy Drink there for you. No need to go too far. You can find it where you are because Amber Energy Drink there for you. Amber Energy Drink there for you. Yeah. Amber there for you. Yeah. Amber there for you.
Amber Energy Drink. Stimulate the energy in you.
Ọ̀rọ̀ bá yá di tán.
Ẹ ti wà pẹ̀lú wa lórí ètò yìí.
Tí wàá ro wàá ní Akínlábí Adúlá láti Fálẹ́gàn.
Ọ̀yá pápápá.
Ẹ mo kọ́kọ́ kí àwọn ọmọ wa tí wọ́n torí retí Ghana tí wọ́n nà ní 2-0 yẹn, àti ń gbára wa, wọ́n gbẹ̀san lára wọn nìyẹn.
Inú yín dùn.
So ẹlẹ́ẹ̀kejì tó bẹ́ẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì ní ti Arsenal tá à ń gbé ọrùn lé third position báyìí ní Premiership. So ipò kẹta yẹn, káwọn ọmọ fún Arsenal fọkànbalẹ̀, ipò kẹta láàyè wa níbẹ̀. Bẹ́ẹ̀ ni káfíńrà kọ́ àwọn tó wà ipò kẹta kan step down fún wa o, àti múra àti gòkè wá. So ẹgbẹ́ ètò.
Lágbà. 08111981069 ó nọ́mbà tẹ́ fi láǹfààní láti dá sí. Ẹ ló ta ní mẹ́mbẹ̀ ká tó mọ̀ ọ́ lọlé.
Ọ̀rọ̀ bá lọ́wọ́ ti sàn.
Ẹ wà pẹ̀lú wa o.
Ṣẹ́gun Gunners ló sọ̀rọ̀.
Ọ̀yá Ṣẹ́gun Gunners.
Àánú máa yìí ṣe ní o.
Ah, ẹ fi wọ́n lẹ̀.
Àbọ̀lé ìdìbò tẹ̀ ń wọ̀.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣàánú ara yín.
Kò yẹ kó máa wọ aṣọ rẹ̀ jù náà o. Aṣọ táwa kan fi ń yìnbọn fún yàn, àwọn fi ń gbọ́ pátára, ó ga o. Ẹ̀mí àdáṣá.
Àmì àgbà ẹ̀ríta angi ó ti dé kọ́mọ̀ angi wọn ló kù báyìí. 08111981069 ní nọ́mbà tó yẹ fi láǹfààní láti dá sí lórí ètò lónìí. Ẹ ló mò ń lọlé o.
Hello.
Ẹ ti wá bẹ̀ pẹ̀lú wa, àní gbọ́.
Ọ̀gá o.
Ṣé ti next time ẹ pa rédíò kẹ́ tó pe rédíò. 08111981069 ní nọ́mbà tẹ́ fi láǹfààní láti dá sí lórí ètò lórí pápá níkànnì Fresh FM 106.9, Adó Èkìtì nílé òní ni ẹ níbi tá a ti láǹfààní láti jára wa tán dáadáa. Ẹ kẹ́ni ìjà sáré gbé nǹkan yẹ̀wò báyìí, káwò báyìí. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ní sáà ilé tó wá jẹ́ pé Arsenal rí wọn bọ́, ẹgbẹ́ agbábọ́ọ̀lù wo la lè pè wọ́n sí? Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti rò pé Arsenal, Man U, Chelsea wọ́n kóródó ní season náà ni, ṣùgbọ́n láti ipò kẹta táyà pé lóòótọ́ Tottenham àbá Arsenal wọn bá ra wọn gbá tí wọ́n já wọn bọ́ọ̀lẹ̀ ní sáà yìí, ǹjẹ́ yàtọ̀ wà láàrin wọn àti Manchester United?
Tí Arsenal tán bá lè rí Chelsea jábọ́ ní ipò kẹta wọ́n wà yẹn, kán wá rí wọn sí ipò kẹrin tàbí bíyá kọ́kọ́ rí wọn sí ipò karùn-ún gan,
Láti ipò kẹta, wọn lè bọ́ sí ipò karùn-ún.
Ó ṣeé ṣe. Tottenham náà sì ní, ó sì ní ayò tó táwọn náà fẹ́ gbá pẹ̀lú eléyìí tí Chelsea ń ṣe ń sìn. Àwọn ọmọ Chelsea tọ́n bá ní tánra wọn jẹ, wọ́n mọ̀ pé ọwọ́ tó ń wà yìí, ọwọ́ tí ò dáa ni.
Ṣàkọ́nimọ̀gbá ni ò dáa àbí àwọn ọmọ agbábọ́ọ̀lù ó ní mùṣemúṣe wọn ò dáa múṣemúṣe tó lọ́wọ́ báyìí? Torí pé a ti rí bàbá olówó mi fúnpẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n ti ń bọ̀. Ọ̀dà akọ́nimọ̀gbá ni ìṣòro wà ní àbí àwọn ọmọ agbábọ́ọ̀lù gangan ni ò dáa tí nǹkan fi bọ́rẹ́lẹ̀ fún wọn?
Akọ́nimọ̀gbá ní wàhálà tiẹ̀, àwọn pléyà náà dẹ̀ ní tiwọn. Àkọ́kọ́, tá bá ń wo àwọn géèmù Chelsea sẹ́yìn, ẹ rí i pé oríṣiríṣi error ló ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù látọwọ́ ẹ̀yìn. So ọwọ́ ẹ̀yìn yẹn, ó ní wàhálà fún Chelsea gan gidi ní sáà yìí. So àwọn tí agbábọ́ọ̀lù nìyẹn. Tí akọ́nimọ̀ọ́gbá náà, ó gbọ́dọ̀ máa mọ ìgbà tó yẹ kó ṣe substitution at the right time. Àwọn géèmù kan tá ti ń wò sẹ́yìn báyìí ní Chelsea, a rí pé àwọn kankan ti ń wà tó yẹ pé àwọn èèyàn ti ń rò pé ó yẹ kí èèyàn báyìí báyìí ti wọlé kó tó di time báyìí báyìí, kó dẹ̀ jẹ́ pé bóyá ìgbà tí ayò fẹ́ bàjẹ́ tán láti wá máa ṣe àwọn kinní yẹn.
Ó dàbí pé kò nígbàgbọ́ nínú Lukaku ní ká wò ní, àbí ó jẹ́ bẹ́ẹ̀ pé Lukaku gan ni ọ̀dà tó, torí pé ó sọ pé Lukaku sì wà nù plan òun fún next season, bó tilẹ̀ jẹ́ pọ́mọ̀ ìfẹ́ lọ, a sì rí tútọ́ pa àti bó ṣe fàáyọ àti bí nǹkan ṣe bàjẹ́.
Ah, Lukaku fúnra ẹ̀, èmi kàn rọ Lukaku ni, èmi á kàn rọ pé kóun ṣe dáadáa sí. Tó bá tẹ̀síwájú àti máa ṣe dáadáa bó ṣe ṣe ní Saturday yẹn, á rí i pé kò sí nǹkan tí ò ní jẹ́ kí Tuchel tú ọ̀rọ̀ ara ẹ̀ rò pé ó dàbí Lukaku yìí tóun ní ìgbàgbọ́ lórí ẹ̀, ó dàbí òun ló máa padà bá òun ṣe. Tá bá wo ìgbà tí Lukaku ṣẹ̀ dé ní sáà, nígbà tí sáà bẹ̀rẹ̀, àmọ́ etú tó pa, ṣùgbọ́n ìgbà tí Tuchel yí style of play ẹ̀ padà, ló yí padà kúrò lọ́dọ̀ Lukaku. Tó bá padà yí padà sọ́nà tó máa pè Lukaku láì pé ṣèjọba pa ṣiṣẹ́ dáadáa, tó ó wá wà láàrin Lukaku láti gbèrò pé bóyá òun máa dúró àbó òun ní dúró.
Ọ̀dà bó ṣe lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ nìyẹn o nínú kan ní Fresh FM 106.9, Adó Èkìtì nílé orin, pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn bí tá a ti ń láǹfààní láti jára wa tán. Ẹ jẹ́ mọ́ fi yòókù lẹ̀ dọ̀la wọ́n bá dilá ká pàdé ara lórí ètò lórí pápá nìkan ní Fresh FM láago 11 sọ́wọ́ aago 12 nìyẹn o, níbi tá a ti láǹfààní láti tún fúnra wa tán dáadáa. Èmi ti mọ̀ pọ́ máa bọ́rẹ́lẹ̀ fún Manchester United nígbà táwọn kan ti wọṣọ wọn lọ́jọ́ Jímọ̀. Mo ti mọ̀ pé iná máa ràn nìyẹn, àbí mo parọ́ ni? Ọ̀yá, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ nìyẹn. Lórúkọ lọ́gàlọ́gà nínú kànnì, lórúkọ Jídé Ògúnlùyọ̀gá àgbà nínú kan ní Fresh FM 106.9, lórúkọ gbogbo ẹ̀yin tèmi tá a jọ ṣe fún tòní, àtẹ̀yìn lólùfẹ́ tèmi tẹ́ lè ṣe kẹ́ ẹ̀ mọ́gbọ̀n, lórúkọ Bolúwájí Fámìlúgbà tí mẹ́lẹ́ fún tòní, Ìdòwú Ayọ̀mídé buà lẹ́yìn mi gbágbágbá bí ọ̀pọ̀ òrìṣà olóko nìyẹn. Ọyọ mọ́tayọ̀ ní ọ̀bùlẹ̀ Adékòjọ̀rọ̀ balẹ̀ àdìtàn lórí ètò lórí pápá nìkan ní Fresh FM. Ẹgbẹgbẹ̀rún ègé ẹrú gò kan ni o. Ó dàbọ̀.